Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa yọjú síbi pọ̀pọ̀ ṣìnṣìn ìfilọ́lẹ̀ Póòpù tuntun. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako fọ́nrán kan èyí tí ó ń rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ààrẹ tí wọ́n wá lẹ́yìn Ọbásanjọ́ ni wọ́n ti kùnà nípa ti ètò ààbò. Àwọn òbí àti alágbàtọ́ ni wọ́n ti ń gbé ìwà ìbẹ̀rùbojo wọ̀ lórí ètò ìdánwò WAEC UTME gẹ́gẹ́ bí àjọ JAMB ṣe ti ṣe tiwọn. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ Yorùbá kò gbọdọ̀ fi ààyè gba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá láti di ohun ìgbàgbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ló ti sọ bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles níbi ìdíje AFCON Under 20. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa fi ìlú Àbújá sílẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta lọ sí ìlú Rome lórílẹ̀-èdè Italy láti lọ kópa níbi ètò pọ̀pọ̀ ṣìnṣìn ìfilọ́lẹ̀ Pope Leo XIV tuntun, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ nínú àtẹ̀jáde tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbóhùnsí afẹ́fẹ́ Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa pẹ̀lú àwọn olórí ìjọ Kátólíìkì láti máa yọjú síbi pọ̀pọ̀ ṣìnṣìn ìfilọ́lẹ̀ Pope Leo XIV gẹ́gẹ́ bí Pope àgbáńlá ayé tí ó máa wáyé ní orílẹ̀-èdè Italy. Gẹ́gẹ́ bí Ọ̀nànúgà ti ṣe sọ di mímọ̀ wípé Pope yìí bákan náà ni ó fi ìwé ìpè ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bó ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé òun ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ní pé orílẹ̀-èdè náà ni ó jẹ́ orílẹ̀-èdè ńlá tó sì ṣe pàtàkì sí òun nígbà tí òun ṣiṣẹ́ ní orílẹ̀-èdè náà ní ìpínlẹ̀ Èkó ní ọdún 1980. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá fi kún wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn alákòóso kan ni wọn yóò máa kọ́wọ̀ọ́ rìn láti lọ sí orílẹ̀-èdè Italy láti lọ kópa níbi ètò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe bẹ́ẹ̀ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ 20 oṣù tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé Pope Leo yìí ni ó jẹ́ ẹni àkọ́kọ́ Pope tí yóò máa wá láti orílẹ̀-èdè United States. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná tako ìròyìn fọ́nrán kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti rí àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ gàba lé àwọn ọmọ ológun tí wọ́n sì ń pa àwọn ẹni tí ń ṣe ọmọ ológun ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe àpèjúwe fọ́nrán náà gẹ́gẹ́ bí èyí tí kò bá ojúmu àti èyí tí ó lè ṣìyàn lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni ó yàtọ̀ sí ohun tí ó ṣẹlẹ̀ ní agbègbè náà, àti wípé ọjọ́ keje oṣù kejìlá ọdún 2020 nírúfẹ́ nǹkan wọ̀nyí ti wáyé kẹ́yìn. Ẹni tí ń ṣe agbẹnusọ tó tún jẹ́ adarí ìgbóhùnsí afẹ́fẹ́, ọ̀gágun Marcus Kangye, òun ló sọ eléyìí di mímọ̀ pé fọ́nrán náà ni àwọn ti ṣe àlàyé lé lórí rẹ̀ tí àwọn sì rí pé ayédèrú fọ́nrán ni. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ènìyàn tí wọ́n gbé fọ́nrán náà sórí ẹ̀rọ ayélujára láti ṣe bẹ́ẹ̀ láti gbé kúrò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń rí lásìkò yìí, àti wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí bí fọ́nrán náà ṣe jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ààrẹ tí wọ́n wá lẹ́yìn ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n kùnà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Boko Haram ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ ọ̀rọ̀ yìí ní ìlú Àbújá lánàá lásìkò tó gbà àlejò àwọn ènìyàn kan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé òun lè sọ ní tọkàntọkàn ní pé ẹgbẹ́ Boko Haram ni wọ́n kọ́kọ́ yọjú sí ìpínlẹ̀ Yobe ní ọdún 2002, ṣùgbọ́n ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí ààrẹ ìgbà náà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló jẹ́ kí àwọn ará bíi fà sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìpàdé tí àwọn ṣe pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìgbà náà. Àtíkù ló wá ti di ẹrù ẹ̀bi nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lé àwọn adarí tí wọ́n wá lẹ́yìn Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dìmọ̀ pé àwọn adarí ní kí wọ́n dì mú gẹ́gẹ́ bí ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé Àtíkù Abubakar ló jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 1999 sí ọdún 2007. Àwọn òbí àti alágbàtọ́ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ mú ìbẹ̀rù lókùnkúndùn lásìkò bí nǹkan ṣe ń dé dúró nípa ti ètò ìdánwò WAEC àti UTME gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, èyí tí èsì rẹ̀ fi léde wípé àwọn ọ̀pọ̀ ènìyàn ni wọ́n fi ìdí rẹmi tí àṣìṣe náà sì wá láti ọ̀dọ̀ JAMB gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé wọn yóò máa kàn sí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ láti jókòó tún ètò ìdánwò náà ṣe. Gẹ́gẹ́ bí àjọ JAMB ti ṣe sọ di mímọ̀ ṣáájú, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ń gba àtẹ̀ránṣẹ́ láti máa gbáradì fún àtúnṣe ètò ìdánwò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa wáyé ní òní àti àwọn ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ di mímọ̀ wípé pẹ̀lú nǹkan tí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ yìí, àwọn ò tí lè sọ bóyá àwọn akẹ́kọ̀ọ́ yìí ti ṣetán láti jókòó ṣe ètò ìdánwò náà fún ìgbà kejì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn òde láti máa ṣe àgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kí wọ́n sì má jẹ́ kí ó parun. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ eléyìí ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ayẹyẹ àṣekágbá ti ọdún Egúngún Festival. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Òkè Àdó ní ìlú Ìbàdàn. Níbẹ̀ láti rí àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan tó fi mọ́ gómìnà àná àti ọ̀tún Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí igbákejì rẹ̀ ṣojú fún ni ó ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ rọ àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kí wọ́n má jẹ́ kí àṣà àti ìṣe ní ilẹ̀ yìí kí ó parẹ́. Wọn bákan náà ni wọ́n fi àsìkò náà dúpẹ́ púpọ̀ láti máa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ti Yorùbá. Wọ́n ní àṣà yìí èyí ni ó jẹ́ ohun tó jẹ́ ìdùnnú fún àwọn nípa ti bí àwọn èèyàn ṣe ń ṣe ìgbélárugẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa Raymond Mdaka ni ó ti sọ di mímọ̀ pé bí àwọn ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles láti rí pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Gẹ́gẹ́ bí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Talon Smith ni ó gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 76. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nígbà náà, Mdaka ni ó ti wá ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé wọ́n gbọ́ràn sí òun lẹ́nu àti àwọn àlàkalẹ̀ tí àwọn là sílẹ̀ láti rí pé àwọn jáwé olúborí. Òun sì gbóríyìn fún àṣeyọrí àwọn agbábọ́ọ̀lù wọn wípé wọ́n ṣe dáadáa láti rí pé wọ́n yànyàn sí ìpele tó kàn. Ní báyìí, orílẹ̀-èdè South Africa ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco ní ìpele àṣekágbá ní pápá ìṣeré Cairo ní ọjọ́ Àìkú Sunday.
Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.